Kan ń bẹ ní ìletò kan ní ìlú Ìbàdàn, Ọbẹ̀alẹ́ Community High School lorúkọ rẹ̀ ń jẹ́. Ní iléèwé yìí, àwọn akẹ́kọ̀ọ́ ò gbádùn, àwọn olùkọ́ ò sàn, gbogbo òṣìṣẹ́ iléèwé náà ni ó rẹ̀ tí wọn ò sì rántí mu àgbo wọn.
In the bush, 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 in the bush.
Ògo kan sáré ògùn ajẹ́kọ̀ọ́ ló sáré tó tẹ́ bò ìdí bush ògùn ẹ̀ ti gbó arábìnrin sí.
In the bush, in the bush, in the bush.
What is in the bush?
Brilliant question. There is a rat in the bush. Subordinate clause. Kí là ń pè ní subordinate clause? Subordinate clause jẹ́ gbólóhùn èdè Gẹ̀ẹ́sì tí kò lè dádúró fúnra rẹ̀. Fún àpẹẹrẹ, in the bush, on the table, beside the tree, on the chair. What is on the chair? What is beside the tree? Tí ẹ bá wá fẹ́ kó complete gẹ́gẹ́ bí gbólóhùn, ẹ ní there is a rat in the bush, there is a shrub beside the tree, there is a plate on the table. Ṣùgbọ́n tá a bá tún wá padà sẹ́yìn, tá a bá tún wá béèrè pé on the roof, on the roof, on the roof, on the roof, on the roof. What is on the roof? There is fire on the roof. Ẹ kó yín jáde, ẹ jẹ́ ká kọ́.
Woman tó wà ní 117 yẹn, kó lọ attend sí nísìnyí.
117, woman tó wà tó máa ń pariwo, tó máa ń sọ pé nǹkan tó ń fẹ́ mi ò fẹ́, mi fẹ́, mi fẹ́.
Ó mọ nǹkan.
Ìwọ mo ń ṣe jọ, mi ò lè lọ.
Ìwọ wàá attend sí.
Mi ò fẹ́ wàhálà yẹn.
O ní problem. Kí ló wà? Kí ni?
Wherever you go.
Wọ́n ní pa lọ́tún, pa lọ́sì, tójú òwò ò bá fọ́, báibái ló wò. Ìfìdírẹmi ọdọọdún àwọn ọmọ wa ní Ọ̀bẹ̀alẹ̀ Community High School yìí, ó tún wá fẹ́ di àṣà fún wọn. Ẹ exam tá a ṣe kọjá yìí, kó má sí ẹyọkan nínú wọn tó pass English, kó má sí F9 parallel ni.
Principal, pẹ̀lú gbogbo bá ṣe ń fún àwọn ọmọdé yìí ní practical oriented mode of teaching, kó má lọ jẹ́ pé wọ́n ti forí àwọn ọmọdé gbà pààrọ̀ o.
Ẹ ti ẹ̀dùn náà, tí wọn bá páàsì Gẹ̀ẹ́sì, ṣé bí wọ́n páàsì Yorùbá lọ́pọ̀lọpọ̀? Ara ìṣòro táwọn adúláwọ̀ tá a máa ń ta fi máa ń síra wa nù. Ẹ gbọ́, ṣé téèyàn bá gbóyìnbó láyé sóńtọ̀ wò lè sóríire ni?
Ẹ jọ̀ọ́, Mr. Kẹ̀kẹ́ Bàjẹ́ òṣètò, ẹ sọ fún mi, ní Nàìjíríà wa yìí, èèyàn mẹ́ta tí ò gbóyìnbó tó dẹ̀ sórí rẹ̀.
Ah, principal, mo lè ka 13. Bẹ́ẹ̀ ni.
Ó dà, mò ń gbọ́.
Ẹ bàbá wa Mufutau Lánìhún Àjàdí, olówó tí ń fowó ṣàánú ńgbà ayé wọn, wọ́n lówó bíi rẹ́rẹ́ ni, wọ́n máa ń fowó káàkiri báyìí lójú títì ni. Ọkọ alájà sẹ̀rí ọkọ rẹ̀ dùn kọ́ lọ́wọ́ fọ̀rùn kẹ́ wọn.
Ẹ wò, ṣe rí iṣẹ́ tẹ́ wá ṣe yìí, àṣìyàn iṣẹ́ pátápátá ni. Fújì ló yẹ kẹ́ máa kọ.
Táwa ni kí n máa tẹ̀lé o.
Ẹ jẹ́ tẹ̀lé Barrister.
Barrister ti kú tipẹ́.
Ẹ tẹ̀lé Kollington.
Kollington ọkọrin mọ́. Ẹ wá wò ké wá sàwọn nìkan lólówó tí ń bẹ́lẹ̀ tí ó kàwé. Ọmọbìnrin kan náà tó ń bẹ kò lè fìdí ìkòkò hó. Àmọ́ gbà tí ogo ìdé tógo táwọn ìdé búrẹ́dì ní kiri àṣìyàwòrán báyìí lọ́ọ̀yà lógo ẹ̀ bá buyọ̀. Ó ń bẹ lọ́wọ́ ọmọ ẹni sì kò sì lè kọ̀kọ̀ kàwé, kò lè fìdí ìkòkò hó. Ẹ tó wá gbọ́ o, aya ààrẹ orílẹ̀-èdè wa àgbà kan òun náà èbó rẹ̀ tó bá sọ èbó báyìí bí ìgbà tí ọkọ̀ agbégilódò ti rìn lórí galloping láyìí ni. Tó bá sọ òyìnbó báyìí orí bò rẹ̀ gátagátá ni bí eyín yìí olóbì.
Chai!
Àmọ́ síbẹ̀síbẹ̀ tó bá fún òyìnbó báyìí orí ọmọ fọ yẹn ni.
Ẹ wọ etí ẹgbẹ́nu oṣù sọ̀hún jáde kẹgbẹ́ kẹkẹ yín sọ̀rọ̀ òrùn kẹ yọ̀rọ̀ òrùn sọ lẹ́nu kẹgbẹ́nu burúkú dà sọ̀hún gbẹnu ẹ wò ó kò tiẹ̀ lé. For your info, wọ́n ti sọ fún wa wípé tá a bá ṣọṣe wọ́n máa ti iléèwé wa ìpani.
Ah, kí ló dé? Torí kí ni? Orí bẹ́ẹ̀ kọ́ ló gorí fọ́kẹ́.
Wọ́n náà wọ́n lè máa waste owó ni, àwọn lè máa waste owó lórí àwọn ọmọ aláìgbẹ̀kọ́, ìpátá, olódo, jàgídíjàgan, kò sí orúkọ tí wọ́n pè wá tán.
Àwa àbá àwọn ọmọ.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀ jàre. Anyway, they are giving us the last chance. Wọ́n ní tí a bá ṣọṣe, tá a bá ṣọ́ra, wọ́n máa ti iléèwé ìpani, àbí kó sọ di iléèwé aládàáni, àbí kó tiẹ̀ kúkú ti pa pátápátá.
Principal, tó bá jẹ́ ti English yẹn ni, kò sí yọnu, because èmi gan ti adopt a more dramatically practical oriented mode of training that will enhance the achievement of these children.
Ẹ jọ̀ọ́. Ẹ má ṣe ìyọnu rárá. Ó ní àìrìn jìnnà òun lára búkẹ́ ọ̀kẹ́rẹ́. Tí èèyàn bá na ẹsẹ̀ síta báyìí, ara kò kọ́ tó ń yẹ̀yìn. Nígbà tẹ́mi ìdẹ̀lẹ́ jẹ́ kẹ́ sọ mí dolórí burúkú, èmi mà ti nẹsẹ̀ mi síta. Mo ti rí solution sí ìṣòro tó ń dojúkọ Ọbẹ̀ Alẹ́ Community High School.
Dúró, gbowó ẹ̀, gbowó.
Kí ló dé tí onímàrúwá tó kọ̀ jálẹ̀ tí ò dúró gbowó?
Oyè ó ti lérò pé ànábọ̀ owó ni wọ́n fẹ́ ná fóun.
Èmi ò rò bẹ́ẹ̀, èmi ò rò bẹ́ẹ̀. Obìnrin tèmi ń wò tó dúró yìí, tí mo ṣe ń rí yìí, yóò jẹ́ èèyàn kan tó burú o, yóò burú o, torí ó kàn gbẹnu sókè báyìí ni bígbà tí èèyàn fẹ́ fún kàkàkí. Owó rẹ̀ kẹ̀dá nílà ìsọba adó èmi náà tá tó ń jan kinní máa wọ ìyẹn náà ó ru kinní láyé pé yẹn lọ ẹ̀sàmù ọ̀lù, ó ru gbogbo ìwé ilé ayé lórí.
Ìwé burúkú burúkú nítorí kí ni?
Kíní pẹlẹgẹ yìí kò sí wàhálà, yóò bẹ́ẹ̀ mi náà bẹ́ẹ̀ yóò mọ̀ pé Ẹ̀rọ tí yẹn bá fà tí ò já òní jẹ́ náà mà tí bá ti ń gbé wá báyìí ní ti kọ̀rẹ́ tiẹ̀ fún ni èmi.
Èmi gan wà lé fún.
Ṣé o bó ṣe jẹ́ nìyẹn? Kò sí wàhálà pẹ̀lú.
Ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú, ẹ gbọ́.
Gargantua gaga.
Eléwo nu o.
Mr. Kẹ̀kẹ́ bàjẹ́ òṣètò. Irú erékeré wo leléyìí náà? Ẹ sáré wèrè lọ, ẹ kọ́ lọ àwọn ẹlẹ́ni, ẹ fẹ́ ṣe wọ́n lè ṣe ni.
Ẹ mo fẹ́ lọ sọ ní iṣó burúkú kan ní gbọ̀n mi, ǹjẹ́ kí n sáré bọ́ọ̀ta kọ́mọ̀ di pé n ó so bí ti gbogbo yọmọ fi mú kóòrùn ní ló jẹ́ kí n máa rọ́ọ̀sì lọ́ọ̀ta.
Can you imagine? Ìsọ nínú meeting. Ẹ ṣe àbọ̀tàkẹ́lẹ́ sọ́sọ́ yàtẹ̀ wálé ayé wa sọ́kà ayé dòrùn pa wá oníṣòro.
Ẹ kò tiẹ̀ ní ìdìmọ́ bóbìnrin ṣe wọlé tí tó fi mú sọmọ ká báyìí, ìṣó ń bọ́ta tuuru fúnra ẹni, kódà kò pariwo sùúrù lè jáde.
Excuse me, come back here. Todo. Mel. Disinfect this bovine miscreant with obnoxious odoriferous fire before He infiltrates my sanitized hominid with his purulent, septicemic, and putrefactive filth.
Principal, ẹ mọ̀ wòrán. Yes! Yes!
Ẹ yà kí mo sọ lẹ́ẹ̀kan, mo ní solution dé. Ìrọ̀rùn ó ti dé bá wa báyìí. My ladies and my gentlemen and my fellow shishas, this is our new English shisha and her name is Miss Karagan.
The appellative cognomen that elucidates the singleton of my personnel is Olúfúnmi Karagan.
Wọ́n ní orúkọ àwọn ní Olúfúnmi Karagan.
First of all, I will say the educational crinkum crankum, or better put, the academia igihaga that has enveloped the teachers and students of the school now has the trappings of an odoriferous saga come gargantua gaga.
Wọ́n ní ní àkọ́kọ́, àwọn fẹ́ kẹ́ mọ̀ pé ilé ayé àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ iléèwé yìí ó ti ń bàjẹ́ lọ. Ó ti bálùmọ̀, ó ti burúkú muṣu.
I am bewildered that this situation is of no serious concern to the teachers who stand and local parentees to the students.
Ohun ìbànújẹ́ ló jẹ́ nígbà tá a gbọ́ pé àwọn olùkọ́ ò bìkítà lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ wọn ò dúró gẹ́gẹ́ bí òbí fún àwọn ọmọ tí wọ́n ń kọ́.
Àwa la bí wọn ni. Àbí o.
I have heard with catalytic disgust teachers asinine and puerile ratiocinations attempting to justiciate the proposed rejection of my personnel.
Mo gbọ́ ń pa ìpètẹ̀pèrò àwọn olùkọ́ tí wọ́n ò fẹ́ kí n wá síbí.
It is asseverated that their intentions are guided by the need to checkmate the odoriferous excesses of a Machiavellian and Mephistophelian cabal. And I have said to myself, what a shame! What a self-indicting admittal of the failures of teachers! What an okospocus ogologomabia!
Àgàyege èbó tẹ̀ gbọ́ rí, ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ wá gbọ́. Èbó tí ń wọlé, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ má má dà wá lórí.
Ẹ wò, aṣọ àrà la mọ̀ dá àní dáràn o. Wọ́n sì ní ọ̀rọ̀ sùnùkùn báyìí, ojú sùnùkùn báyìí ló yẹ kí a fi wò. Ó ti di tíṣà méjì àti akẹ́kọ̀ọ́ mẹ́ta, wọ́n dákú, tán ti dákú láàrin ọ̀sẹ̀ kan péré.
Kí ló ṣe wọ́n tó fi ń dákú?
Èbó ni, àwọn èbó bíi àrá, bíi bọ́ǹbù tí Miss Karate àbí kílẹ̀ ń porúkọ ẹ̀ sọ náà ni.
Miss Karagan.
Gbogbo wọ́rẹ̀fà, nǹkan tó bá wù ká ẹ fún pé ẹ bá pè ní Paragon. Ẹ wò, ìgbà tí Ọlọ́run ṣe, èbó mélòó lèmi gbọ́ tẹ́lẹ̀, ntẹ́yìn ò bá sí mèédùn yàn, èmi kàn ní sọ ni.
Àti ẹ̀gbọ́n ti Sàámú, èwo tún ni ti Ajígbédà tí ń tẹ̀lé èkì? Ẹ wo àwọn ìtukùtù tọmọ òun tú kó dáa.
Tọ́.
Èwo ni àbọ̀rọ̀ máa bú àwọn tíṣà lójú wa? Ebi tíṣà kan náà ni gbogbo wa.
Ẹ wò mí, etí yín mélòó?
Méjì.
Kí lẹ fi ń ṣe?
Ọ̀rọ̀.
Mo ti sọ fún yín láìmọye ìgbà nínú ọgbà yìí wípé Karagan kò kí ń ṣe tíṣà bíi tiyín. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, ní ọwọ́ tí a wà ní Ọ̀bẹ Alẹ́ Community High School yìí, ọwọ́ tí ẹ bá ń fún mi ní kí ẹ máa bá mi fún Miss Karagan. Pàápàá gan, she is even more important than me. That means pé yíyege tiẹ̀ ò ní yíyege títí wa nínú ọgbà yìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ béèrè ìbéèrè kan. Nísìnyí tí ẹ ti gba English teacher mi, subject wo lẹ fẹ́ kí èmi máa kọ́? Àbí ẹ ti sọ mí di vice principal ni?
Aṣọ ní vice principal, ohun rere ayọ̀lẹ̀. Anyway, máa máa rò ó, mi tí mọ nǹkan tí Ṣebí àyè agric science ṣìṣà ó ṣí sílẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ lè máa kọ́ agricultural science títí tí èmi máa fi.
Ẹ dúró, for God's sake, báwo lẹ ṣe expect kí n máa kọ́ agric science nígbà tó yẹ pé art ní discipline mi?
Ẹ wá, ẹ jọ, àgbẹ̀ kọ́ làwọn bàbá bàbá yín ni?
Yes.
Oko pákíkọ́ láti wọ̀ yín fúnra yín dàgbà. Ẹ wà láwọn lè wá kóra yín sí. Ẹ wo ibi tó yẹ pé ibi tẹ́ dàgbà sí nìyẹn, ẹ máa practicalize ẹ ní. Ó yẹ kọ́kọ́ ló tiẹ̀ dájú. Kò sí pé ẹ̀ṣẹ̀ ń gbèwé kan, ẹ̀ ń kàwé ẹ̀ṣẹ̀ kíkan, a máa wá láti àtinú yín wá ni. Ẹ dé mú òyìnbó, ẹ máa fi kọ́ àwọn ọmọ ló bá tán kí wọ́n ní láti bàbàrà.
Ẹ dákun, ẹ má bínú o. Tí ẹ bá ní kán kó lọ sí agric, tán bá láwọn ò lọ sí agric, bóyá Kẹ́mi mọ́ kọ́ wọn ní vigilante science, torí èmi tẹ́ ń wò yìí, ọlọ́dẹ ni wọ́n lù wá o. Inú ọdẹ ni wọ́n bí mi sí. Mo mọ̀ bí wọ́n ṣe ń pa ẹja, pa ẹran, kò sí ẹranko táyì pa. Ẹ dákun, ẹ yá mi ní èbó ọ̀pọ̀lọ́ ẹ frank and ohun tó ìkọ̀ǹkọ̀ inú odò tap tap tap.
Ẹ ti ẹgbẹ́ ní oṣù sọ́hun kẹ́kọ̀ọ́ wọ́tòwọ́tò lọ́jà rẹ̀. Jáde kúrò ní bíbá yìí, ẹjọ́ yìí kọ́ ẹjọ́ yẹn ìgbà tí mo ti ń bá kìíní sọ̀rọ̀.
Agric science. Agric science.
Ẹyẹ táìpù kìíní fún mi gẹ́gẹ́ tó lè máa rojọ́ kẹjọ́ láàárọ̀ kùtùkùtù ọjọ́jọ́ iṣẹ́.
Myopic phantasmagoria. What did I call it? Myopic phantasmagoria. Say it again. Myopic phantasmagoria. Yes. That is the cankerworm that has devoured the medulla oblongata of most of you.
Ojú dúdú, ìwà ìmọ̀kan ó ń da ọ̀pọ̀lọpọ̀ yín láàmú.
Some of you scamper in a holly-bolly alacrity to luxuriate in perpetual asininity.
Ọ̀pọ̀lọpọ̀ yín ń kánjú lá ọbẹ̀ gbóná. Nǹkan tó yẹ kẹ́ ní sùúrù, ẹ̀ ń mí fín láì tó gèlètè. Ọ̀pọ̀ àwọn obìnrin tí ń bọ́kùnrin lájọṣepọ̀ láì pàṣẹ WAEC. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin náà wọ́n ti ń ṣiṣẹ́ nítorí wọ́n ti bímọ sílé. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ẹ̀ gbóyìnbó, ẹ̀ pàṣẹ WAEC. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin náà ti ń ṣẹ́ oyún. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ń tọ́mọ lọ́wọ́ báyìí báyìí. Ọ̀pọ̀ àwọn ọkùnrin náà bóyá kúrú gbọ̀njọ́ bíi tewúrẹ́.
Vacus bunkum.
Ó ṣe mí láàánú.
Gargantua gaga.
Ó ṣe mí láàánú lẹ́ẹ̀kan sí.
It is a miasma of a deprecate apotheosis of a hemorrhaging plutocrat, cascading, oozing into a malodorous excrescence of mobocracy.
Yé, ayé mi o, èmi bá mi.
Without emergent ossifying proclivities of a kakistocracy, our knowledge centura is enveloped in a paraplegic cricum crancum.
Ah, bọ̀bọ́ yìí máa tún ti ń lọ. Ah, Mrs. Kankangram, please, with justice merciful. Ah, bọ̀bọ́ yìí àbíkú ni o, ẹlẹ́mìí géṣẹ́ dẹ̀ ni, ẹ má jẹ́ ká sẹ́mi ẹ̀ légbodò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kó má tún lọ dákú o.
Gbẹ̀ndẹ́kẹ́.
As I was saying, the lapooning is deja vu pere ogologomabia.
Kẹ̀ǹbẹ̀tù àgàgà ǹjẹ́ ẹ gbọ́ rí? Òyìnbó tó lè dání lórí rú.
Mrs. Karagun, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣé rí, a mọ̀ pé kó lè dáná lè ń bá a ká, àmọ́ bàbá ní báwọn ṣe fẹ́ tó ní ká má bùkìlì ṣondo ṣondo bá lọ ní gẹ́gẹ́ mọ̀ bùtì. Ṣé rí ẹ̀yin ṣẹ́rá púpọ̀ náà àwọn akẹ́kọ̀ọ́ àbá wa yìí wọ́n yọ olódojú apọ̀ ọ̀sìn lọ. Ẹ dákun, akọ̀nìkẹ́ bá a dẹ̀ díẹ̀ ní kẹsàn-án wa.
Vacus bunkum.
Ẹ má bínú, kí n bá yín bomi wà ní.
Negative. Proceed.
Tọ́ ẹ̀hẹ́n, bí ti ń sọ lọ jàre. Ṣé ẹ rí, Ó mọ̀ pé ọmọ Yorùbá ni ẹ dẹ̀ máa gbọ́ Yorùbá. Ẹ ni mo ṣe wò pé.
Gargantua gaga.
Àní ẹ má bínú. Ẹ má bínú.
Continue.
Ni mo ṣe sọ pé ṣé rí àwọn ọmọ wa yìí kì í ṣe pé bí àwọn náà lọ gbé ìbò bá wọn tààrà náà la ṣe ní pé bí akẹ́ máa fi Yorùbá díẹ̀díẹ̀ sínú nǹkan tí ẹ bá wọn sọ. Ẹ bá wa dé díẹ̀díẹ̀. As a matter of fact, fẹ̀kàntẹ́lẹ̀ náà Yorùbá la fi ń kọ́ wọn ní gbogbo nǹkan tá à ń kọ́ wọn.
And English?
Kódà mathematics pàápàá, èjì pọ̀ méjì ni. Idán Pythagoras, ìyẹn Pythagoras theorem. Ọ̀jí tó wọ bra, ìyẹn algebra. Bàbá ṣe ń kọ́ wọn bí mà nìyẹn.
Krinkum krankum. Ẹ̀ ń kọ́ wọn ní garbage in, garbage out. Ẹ dẹ̀ fẹ́ kí wọ́n pass. Well, èmi máa gbìyànjú láti come down to their level. But I will not condone mediocrity, inadequacy, complacency, because that would mean an anathematous disdain of society academia.
Ẹ ṣáà má bínú, ẹ má bínú, ẹ má bínú.
It would be a depreciable descent from the sublime to the ridiculous.
Ti yé mi, ẹ ṣáà má bínú.
Ọkùnrin tó ń sùn rárá fọkùnrin, àkọ́ṣẹ́ ló ń ṣe.
Tó bá wọn bí alẹ́ ìgbà yìí. Ẹ a gbé nǹkan gidi wá fún wọn, wọn ò lè kó kí garagbọ̀n sọ̀ má bínú.
Àti sòyìnbó kò máa yí ọjà rẹ̀.
Kó má bínú ni.
Kí la fẹ́ pẹ̀ yọ ẹ̀bọ tí ń wọlé.
Kó lóun jẹ́ kó lè pass WAEC ni kó má tiẹ̀ lọ sùn mọ́ mi lọ́wọ́.
Kò lọ́wọ́ kò lẹ́sẹ̀, ó lẹ̀ mọ́gìrì tìmọ̀tìmọ̀ o.
Stop! Ẹ̀yin onílù yẹn, I don't want to hear the drum again. This line, you're the senior student, I suppose. So, I want to hear you chant the national anthem. Now.
Arise, O Corper Nigeria Kolobe, to serve our father's land with love, service, service. The nation of our Europa shall never be vain. To serve our man.
Stop! Kí lélẹ̀? Kí ni nǹkan tó ń ṣe yìí?
Wọ́n ka national anthem ni.
National.
Anthem.
Ṣé bí wọ́n ṣe ń ka national anthem nìyẹn?
Bí wọ́n ṣe ń kànjú aláyé ti dáyé nù, ẹ jẹ́ wọ́n máa kà lọ.
Excuse me? Ẹ̀yin gangan tí ẹ jẹ́ teacher, I want to hear you chant the national anthem.
Èmi àbáwọn ọmọ láì ṣe mínísítà.
You, this man, Mr. Kẹ̀kẹ́ Bàjẹ́ kò ṣe tó, chant the national anthem now.
Ẹ má fi Yorùbá kọ́ o.
Ẹ wò, dúdú yín látà pọ̀ o, dúdú yín látà pọ̀ o. Ah, ọ̀dà. Arise, O Convention, Nigerian Call.
Agantu agaga.
Ẹ mọ pàkúta tí n tàn ṣe jàre. Ah, national anthem ní aka ìwọ tó ń gàgà tó ń gàgà tó àyè pé national anthem ní ẹ̀jẹ̀ àwọn kálọ̀ ká máa gbé Nàìjíríà ga tó àyè pé ní gàgà tó ẹ máa sọ nǹkan yín fúnra yín. Ah.
This is more serious than I thought. Man, former English teacher yẹn dà, Mr. Salawu àbí kí ló ń pè?
Man security yẹn dà?
Yes ma. Àṣẹ lọ sí pieces ma.
Yeah. Mo fẹ́ kí o lọ gbé ìbọn wá fún mi.
Oh, all right ma. Ẹ má bínú ma o. Ẹ ìgbà tí mo rí pé ẹ kì í ṣe ọlọ́dẹ bẹ́ẹ̀ ṣe ní kí n lọ gbébọn wa, èmi náà kàn lọ bí ṣùgọ́mù. Mo ní kí n béèrè lọ́wọ́ yín pé are you want to kill fowl or you kill bird light, ẹyẹ ojú ọ̀run?
Mo fẹ́ kí o pa máa yìí fún mi ni.
Láìsí ògúnfe.
Kí ló há gbogbo yín lẹ́nu? No, tell me. Ṣé ẹ ò mọ̀ pé wọ́n ti bà ilé ayé yín jẹ́ jìnnà ni? They are killing you with poisonous miseducation.
Èbó pọ̀.
Ah, ah, what are you contemplate? Are you said we are a bad teachers?
Ẹ fún ìyá lẹ́rọ̀ mu mọ̀mọ́ mẹ́rọ̀ Ṣàngó Olúkòso, ẹ má bínú.
Ẹ wo, wọn lè so ẹran mẹ́rin kíkan kan kàpá o. Gíragíra kangara bí kan ó ti ń pọ̀ jù, ọ̀ ń pọ̀ o, ọ̀ ń pọ̀ o.
Ó pọ̀ jù. Ṣé bí tíṣà bíi tiwa náà ni?
Mo ti sọ fún yín láì mọye ìgbà, Kárágà ń ṣe tíṣà bíi tiyín, mẹ́sáyà wà ní. Ẹni tí ò bá dẹ̀ ti tẹ́ lọ́rùn ní gbogbo yín ni kò fi ilé ìwé yìí sílẹ̀ fún mi.
Ilé ìwé yín àbí ilé ìwé ìjọba?
Èmi níjọba sì fi ṣe olórí ilé ìwé yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tó bá dẹ̀ fọ́ fún fèrè ni fèrè ń fọn jáde. Bẹ́ẹ̀ ni nǹkan tí bá sọ fún ìjọba níjọba máa gbọ́. Tí bá ní kí ìjọba lé gbogbo yín ìdánù, it's a matter of just one letter. Nítorí ẹ̀, nǹkan tí Kárágàn bá fẹ́ ní kẹ́ máa bá fẹ́. Last one rèé fún gbogbo yín.
So tó bá ní ká mú orí ìwà wa kó ń bẹ, à ń láti tẹ́rí fún.
Bí bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, tí Kárágàn bá ní kẹ́ mórí ilẹ̀ kóhun bẹ kẹ́ gbé ilẹ̀ fún kó bẹ́ẹ̀ ni o. Ẹ kò dẹ̀ sí Júpítà kọ́kọ́ tó lè yí padà. Ẹ̀yin olódo wọn wọ̀nyí, èyí òyìnbó ẹ gbọ́, èyí ìwé ẹ mọ̀, àtúndì kọ́ bá yín fi Yorùbá díẹ̀ díẹ̀ sí ẹ tún dìtẹ̀ olórí rẹ wá sórí yín fẹ́ burú ni.
Ọlọ́pàá èwo ń tèpè.
Ẹ kọ́ sí jáde, ẹ kọ́ sí jáde. Orí wọn, orí wọn rúro ń bòrò yìí.
Principal, nínú gbogbo tíṣà tí ń bẹ nínú ilé ìwé yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi lẹ fẹ́ràn jù, kí ló wá dé?
Ẹ kọ́ sí come out, ẹ kọ́ sí travel, ẹ kọ́ sí madanu madanu bíbí ló tètè kó gbà wọ́n. Kí ni criteria báwo ni Kárágàn criteria tó fi kọ́ àwọn wèrè yìí sí bíbá ìgbìmọ̀ kò tiẹ̀ yé mi. I am not understanding.
Ikú rèé. Dẹ́dẹ́ gbò.
This is a miasma.
Balógun lẹ́yìn obìnrin ni mo gbọ́ rí. Èwo ni tiẹ̀? Ìyálòde lẹ́yìn ọkùnrin.
Ẹjọ́ mi kọ́ mọ̀, ẹ má bínú. Sẹ́ẹ̀rì, àwọn èèyàn máa ń pè mí ní tomboy, yìí sì ṣe tomboy. Mo kàn fẹ́ràn ìbáṣepọ̀ pẹ̀lú ọkùnrin ju obìnrin lọ ni.
Ìbáṣepọ̀ tí o ṣe títí tó fi ń bímọ. At all level stage, o ti di ẹni tó ń bímọ. You want to deny it? I have made my findings about you. What a shame! Bó ṣe rí gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ tó yìí, tó ní ọmọ ńlé, o wá ń prepare fún WAEC, o wà ní SS3.
Ẹ má bínú.
Sẹ́ẹ̀rì, Ọlọ́run tó ṣe tèmi yóò ṣe tiyín náà. Ayọ̀ lọmọ bíbí.
Àmín ya Allah.
Will you keep quiet? Wọ́n ń wò yín láwò sunkún, ẹ̀ ń wọra yín láwò rẹ́rìn. Ẹ̀yin tí ó yẹ kí school close, kí ẹ dúró kí ẹ máa ṣe overtime. Kọ́ nítorí kíni? Kẹ́ nítorí orí yín ti dọ́tà. Dumb skulls, empty brains, irrational imprudence, folderol gobbledygook.
Ẹ jọ mọ́.
Ẹ má bínú mọ́.
We are sorry mo.
Without much ado, I will give you a vocabulary penalty shootout. Questions márùn-ún fún èèyàn kan. Tẹ́ bá ti pass mẹ́ta nínú ẹ̀, ẹ ti yege. But if you fail at least three, you will face the ultimate punishment. I'm starting with you.
Ah, ah, ayé mi o, tèmi mà bá mi o.
Question one. Hegemony. Tell me the meaning of hegemony.
Ìyẹn ò lè. Ẹ̀gẹ́ is paki, paki is cassava. Money, owó. Ẹ̀gẹ́ money is cassava owó, paki owó, owó paki, paki owó.
Ó ti gbà á.
Is that your final answer?
Gbàm.
Ó pòfo.
Ó pòfo.
Èyí ní ṣe ìṣòro ni òjò ní ṣe.
Àwọn àgbà ní síbí gé money náà pè é.
Ẹ̀hún náà ní yóò gbà á, ojú olóbìnrin ń ṣe.
Ọmọbìnrin yìí mọ̀
Question number two. Jingoism. Tell me the meaning of jingoism.
Wàhálà ìjì gan, ìjà wùrọ̀ olórí ibú lára mi.
Ó ṣì èrè kú. Kò síbi tí ò sí.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí bẹ́ẹ̀ bá dé Ifẹ̀ òye, Ifẹ̀ òdáyé níbi tójúmọ́ tí mo yára ìbẹ̀ ń bẹ̀.
Òótọ́ ni.
Tẹ́ bá dé Ìbàdàn, ó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá wá dé Òṣogbo, ó tún wà ń bẹ̀. Kódà kẹ́ẹ̀dẹ́kọ̀ọ́ ń bẹ lẹ́kọ̀ọ́. Àmọ́ ìwà mọ tó wà mú ìyàwó báwo wá ní jìgàn tó ṣe wá dẹnu dictionary.
Ewu ewu sẹ́ẹ̀rì, ẹ mọ̀ jẹ́ adé ìnà pẹ̀lú. Sẹ́ẹ̀rì ìjẹ́ wùrìjì gan, ọ̀rẹ́ mi tí mo ti mọ̀ náà. Báyìí ni, kòríkò sàn mẹ́lẹ̀. Sẹ́ẹ̀sì rí jìgan, gbogbo nǹkan rẹ̀ gígan líle ni. Ẹ bá ti ń gbọ́ jìgan, ẹ mọ̀ gbọ́ gígan líle, gígan líle, jingoism, gígan líle.
Is that your final answer?
A ní wọ́n mọ̀ bèrè irú kan báwọn mọ́ orí express ojú wa.
Ó pòfo.
Ó pòfo wèrè, ó pòfo.
Ọmọbìnrin yà máa sòjóró, máa sòjóró.
Sórí ibú ni.
Question number three. Onomatopoeia. Tell me the meaning of onomatopoeia.
Ọ̀nà mẹ́. Ọ̀nà mẹ́ ibo tó pàyà rẹ̀.
Ọ̀nà mẹ́rin sọmọ Ibo, Yúróòpù ní.
Ẹ dúró náà o, but why tí ọ̀nà mẹ́ máa pàyà ẹ̀?
Kí ló ń ṣe owó mọ̀ sọ̀rọ̀?
Ó pòfo lẹ́ẹ̀kan sí.
Ó pòfo, ó pòfo.
Nínú márùn-ún, ó ti ṣi mẹ́ta, kò sí nǹkan kan mọ́ fún ẹnìyẹn.
On to the next one. JJ. Tell me the meaning of psychophysical therapeutics.
Ó tún ti kú o.
Àgàyege àgàyè tẹ̀ gbọ́ rí ẹ dákun ẹ jọ̀wọ́.
Daddy Kito, Daddy Kito, Daddy Kito, Daddy Kito, ẹ wo Daddy Kito, Kito, Kito ti kú o.
Látàárọ̀.
Òkú Kito ní gbé kiri látàárọ̀ o.
Látàárọ̀.
Kito ti kú o. Òkú agbedele o. Ó ti dòkú, eléyìí ò mímọ́ rárá, ó ti dòkú.
Kò lè kú, ó dákú ni, kí ló pa?
Ẹ wo, ó kàn dòkú ni. Tíṣà wa karambà nìkan tí wọ́n gbé dé, bó ṣe ń ju òyìnbó pa pa ẹ̀ẹ̀mejì, ó ti kú. Òun rèé, mo jí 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 kò jí. Òun rèé bàbá.
Jẹ́jẹ́.
Bàbá.
Jẹ́jẹ́, ṣebí wọ́n lọ̀rẹ́ Kító?
Bẹ́ẹ̀ ni, tímọ́tímọ́ rẹ̀.
Tó wàá mọ́kú tó pọ̀ bí ọ̀rẹ́ rẹ ni.
Ẹ ah, bàbá, mo ti gbìyànjú rẹ̀, ṣèbẹ́ ẹ̀bà náà ni mo kí ẹ̀bà mọ́ lẹ́nu, mo kí ẹ̀bà mọ́ lẹ́nu, fẹ̀sẹ̀ lu gbogbo ẹ̀, kò jí o. Òun rèé, òkú, ó ti dòkú.
Ọmọgọ́ ẹ̀ ní mọ̀kù, ẹ̀bà kọ́, fùfú ni àbí sẹ́mù.
Kí tún wà ní báyìí?
Kító, bá a bá kókùn pókó àlàyé ní dáhùn o. Kító, Kító, wo Arsenal ti ń lọ ṣẹ́tì o.
Irọ́ ni, kí ni scores? Kí ni scores?
Wo ọ̀gbẹ́ni, fọ̀rọ̀ Arsenal kalẹ̀ o. Sọ̀rọ̀ tí ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa tó fi dòkú kò yí padà o. Wọ́n ti lé wa kó lè we o, wọ́n ní a máa lọ tèfètèfè ni wọ́n lé wa o. Wọ́n ti lé wa o. Ó ti kú. Ó bàbá. Kí ló fẹ́ fi ṣe? Dúró síbẹ̀.
Dúró síbẹ̀! Iná mú ọ.
Ẹ bò ó.
Jẹ́jẹ́, irú oorun wèrè wo ló ń sùn tó ń jupá jùsẹ̀ bí ẹni tí gìrì gbé yẹn?
Alá ni mò ń lálá ni.
Irú aláwo wá nìyẹn? Bàbá ti dé o, bàbá ẹ̀ ti dé, kó wá lọ sọ ohun tó ṣẹlẹ̀ fún wọn o.
Kí ló ṣẹlẹ̀?
Nípa skul tó ní wọ́n lé yín kúrò ní skul.
Ah! Ah! Ṣó ṣẹlẹ̀ tó tọ́ ni? Mo rò pé alá ni yún náà ni.
Àlàkọ́ òtòtọ́ lélẹ̀ o.
Ah! Tèmi bá mi. Ah! Ogun ayé le o.
Abala méjì ìtàn yìí ló wà. Àkọ́kọ́ sọ wípé Odùduwà bí ọmọ méje. Nígbà tí abala kejì ń jẹ́ ká mọ̀ wípé Odùduwà bí ọmọ kan ṣoṣo tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀kànbí. Ọ̀kànbí yìí ló wá bí ọmọ méje. Méjèèje yìí ni wọ́n wá tẹ ilẹ̀ Yorùbá dó tí.
Mr. Man, you have absconded the length and breadth of this amplitude for a protracted lapse of chronology. What, if I may ask, is the Branican bickering, the ruction, rumpus, ruckus of this old dublin dilly-dallying turbidity?
Ẹ̀yin ọmọ, tẹ́ ẹ bá délé, kẹ́ ẹ sọ fún àwọn òbí yín kí wọ́n máa fún yín lóògùn ẹ̀fọ́rí tẹ́ ẹ máa mú wálé ìwé tẹ́ ẹ máa lò, torí tí ń blò yìí, orí yín ó dàrú o.
Wọ́n ní ó ti lé wákàtí kan tí ẹ gbalẹ̀ bí ìgbà tí yèrèpé bá gbalẹ̀ tó bá gbagi oko, tí ẹ ń jẹnu wúyẹ́ wúyẹ́ wúyẹ́. Kí lẹ̀ ń ṣe gan? Kí lẹ̀ ń kọ́?
Ilé mọ̀ ń kọ́. Èmi ò ní sẹ́mi kọjá èdè Yorùbá tí mò ń kọ́ nù sùkú yìí. Ìní náà ní sì máa kọ́ wọn. Ah, ṣé kí n má kọ́ kíláàsì mi má lásìkò tó yẹ kí n kọ́ ni?
Yorùbá for over one hour?
Mo ní double period ni, àbí?
Ta ló fi double period sí Yorùbá? Níbo ló ti ń ṣerú ẹ̀? Ṣé ẹ fẹ́ sọ àwọn ọmọ ọlọ́mọ di babaláwo ni? Àbí ẹ fẹ́ sọ wọ́n di abìjàwara bí ẹkùn?
Ẹ wá gbà mí, ẹ dákun, ṣé èdè Yorùbá ni wọ́n fi ń kọ́ṣẹ́ babaláwo ni, àbí wọ́n dá èdè Yorùbá nítorí babaláwo? Kí ló dé?
Demades encore.
Wọ́n ní kẹ́ béèrè lọ́wọ́ àwọn lẹ́ẹ̀kan sí.
Mo ní ṣé èdè Yorùbá ni wọ́n fi ń kọ́ṣẹ́ babaláwo, àti pé ṣé torí èdè Yorùbá ni wọ́n fi dáṣẹ́ babaláwo? Ẹ dúró ní kí ni màá ṣe yín báyìí gan-an? Ẹ sì wàá mú èdè Yorùbá wa, ẹ sì sọ di nǹkan yẹpẹrẹ. Èdè yìí, èdè alálùbáríkà. Ẹ lọ́ọ̀rẹ́ béèrè lọ́wọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ṣèdè Yorùbá yìí tí wọ́n sì soríire ńbẹ̀, àwọn bíi Professor Akínwùmí Ìṣọ̀lá, Alàgbà Adébáyọ̀ Fálétí, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a lè dá akọ tán. Ẹ wà méde Yorùbá, ẹ sì wá sọ di yẹ̀yẹ́ kan. Tí ẹ bá jẹ́ sí pé nǹkan sọ orílẹ̀-èdè wa ìgan àtàwọn aláṣẹ wa díẹ̀díẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, sọ yẹ kọ́mọ kẹ́kọ̀ọ́ wọ yunifásitì lórílẹ̀-èdè Nàìjíríà, kọ́mọ ní èdè wa kankan tí ó gbà kó tó di pé yọ wọ yunifásitì. Ẹ wá méde Yorùbá, ẹ wá sọ di nǹkan yẹpẹrẹ.
Mr. Kekebaje, with some impelling alacrity, I command you to dissipate from this amplitude.
Wọ́n ní kẹ́ parẹ́ bíi só.
Ọ parẹ́.
Ẹ̀yin ọmọ wọn ni a máa lọ kọ̀máǹdì ayọ̀bọ.
Avez-vous vu des papillons?
Avez-vous des papillons?
Avez-vous vu des papillons?
Avez-vous des papillons?
Avez-vous vu des papillons?
Avez-vous des papillons?
Yeah. Ṣé ẹ rí pé gbogbo àwọn last consonant yẹn, a pronounce ẹ̀, a pronounce ẹ̀, a sọ pé aves, a ní ave. That is French for you. You don't pronounce the last consonant. Avez vous vu des papillons? Okay? Ṣé tún rí double L yìí? Ká ní English ni ẹ ní papillon, but in French, tẹ́ bá ti rí double L, ẹ máa pronounce ẹ̀ bí Y. Papillon. Kí ni mo pè é?
Papillon.
Who can tell me the meaning of papillon? Yes?
Butterfly.
Beautiful. Butterfly. Papillons means butterfly. Have you seen the butterfly? Avez-vous vu the papillon?
What are you doing?
I'm teaching French.
It looks like you're doing rubbish to me.
Attention là.
Get out of the class. I have an important subject to teach.
What?
With impelling alacrity, get out of this class. Now! Someone should come out and clean this rubbish.
Ó ṣe àbí kí lorúkọ ẹ?
Sá. Tósìn gangan lorúkọ mi sà, but àwọn ọ̀rẹ́ mi wọ́n máa ń pè mí ní Uche Face. Má wojú Uche sà.
Má wo ojú Uche sà. Bí mo ṣe ń kọ́ nǹkan sórí bọ́ọ̀dù yẹn, so mo rógo ayé ẹ lórí Instagram. Tákà ọmọ rí jẹ́ kí wọ́n ṣe lò. Ọ̀pọ̀lọpọ̀ ogun ayé wọ́n sì wà lórí 2go, ó ti expire. Ṣùgbọ́n tí ẹ lucky, orí Instagram ló wà. Ọmọ kan tó máa ṣe é sìn, wá ya picture àwọn celebrity: Genevieve, Ọmọ́tọ́lá, Tonto Dikeh, Fúnkẹ́ Akíndélé, Fathia Balógun, wà wá gbé picture ayé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ tiwọn. Oh God, by the time tó bá máa ṣe, jọ̀ọ́ má gbàgbé aṣọ kan tó bá wọ̀ ni o gbọ́dọ̀ change ẹ̀. Má change aṣọ o, torí pàṣípààrọ̀ ògo ni. By that time, ògo ayé abúyọ.
Àmín sà.
Àmì ẹ ní k-leg, spinal cord àmì ẹ kan. O kò o tún ṣàmìtì. Èmi mo gbàdúrà fún Ọlájùmọ̀kẹ́ tó fi blow láyé.
Sà, ẹ̀yin lẹ gbàdúrà fún Jùmọ̀kẹ́ oní bread.
Ah, school ló yẹ kó máa lọ tẹ́lẹ̀, school. Ṣé o ń gbọ́? Èmi mo gbàdúrà fún pé lọ máa ta búrẹ́dì. Àbúrò ẹ̀yẹ ó sì máa tẹ̀wà gan-an. Iṣẹ́ wòlíì ni. Ṣé o gbọ́ báyẹn? Orí tiẹ̀ ṣe. Jọba mi ṣíwèé náà jáde. Sínú ìwé football, orí Barca versus PSG, kí ló wí?
Tí àwọn ọ̀tá ẹ̀ bá ń lọ níwájú.
Tí àwọn ọ̀tá ẹ bá ń lọ ní iwájú.
Tí wọ́n bá ń lead ẹ pẹ̀lú 4-0.
Tí wọ́n ń lead ẹ pẹ̀lú ẹ̀rin sódò, okay.
Tí wọ́n ń wò ẹ́ bí loser.
Ogo.
Ìwọ má ṣe ṣèyọnu.
Ìwọ má ṣe ṣèyọnu. Ogo.
Má dé ilé wọn.
Má dé yín mọ́ wọn bí Suarez. Kọ́ dúró. Má dé yín mọ́ wọn bí Suarez. Má bá wọn jà bí Piqué. Aṣíwájú.
Ọlọ́run wà pẹ̀lú rẹ lórí field.
Olúwa wà pẹ̀lú rẹ lórí field.
Látara referee.
Látara referee, ìtumọ̀ rẹ̀, Ọlọ́run ló mú wíṣọ ayé ẹ̀ dání. Ó máa wá blow ẹ̀ fọ́ta po. Tọ́lọ́run bá ti blow ẹ̀ tán, wà wá wọlé láti ẹ̀yìn. Ó gàn tó o bá wá wọlé tán, tó o bá wá fọ̀tá látẹ̀yìn, ìyanu á wá ṣẹlẹ̀. At that time, wàá wá sọ pé kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ló ṣẹlẹ̀ gangan?
Sọ pé kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Wàá sọ lẹ́ẹ̀kẹta wọ́n á mú ibà. Sọ pé kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Sọ pé wàwù. Wàwù. Sọ pé wàwù. Wàwù.
Who are you?
My name is Wole Arolema. I'm the Christian Religious Studies teacher.
What kind Of idiots do we have in this school?
Best. Because there are good idiots, there are better ones, but we are the best.
Get out of my class. Now.
Wow, but we are still the best. Simply. Wow.
Láti ara ọ̀rọ̀ tẹ́ ti sọ sílẹ̀ ló ti fara pẹ́ òwe Yorùbá tó sọ pé ìgbéraga ló máa ń ṣíwájú ìparun.
Bẹ́ẹ̀ni, ànábì tí kí àtọ́là ń bẹ fún, ó sọ báyìí fún wa pé àwọn ìṣesí mẹ́ta kan ń bẹ tí a bá bá lára ẹ̀dá ènìyàn, irú ẹ̀dá bẹ́ẹ̀ yóò parun. Alákọ̀ọ́kọ́ náà àwọn ìṣesí náà òun ni àlìkíbúrù. Kí ni mo pè é?
Àlìkíbúrù.
Kéèyàn máa gapá. Ẹlẹ́ẹ̀kejì, àlìhújíbù. Kí ni mo pè é?
Àlìhújíbù.
Kéèyàn máa ṣe mótómótó. Ẹlẹ́ẹ̀kẹta, àríyáò. Kí ni mo pè é?
Àríyáò.
Kéèyàn máa ṣe sárí mi. Ẹ jẹ́ ká mú ìtàn àwọn mẹ́ta kan ká fi ṣe àpèjúwe fúnra wa. Alákọ̀ọ́kọ́ níbẹ̀ òun ni Ibilis. Kí ni mo pè é? Ibilis. Tí gbogbo wa mọ̀ sí Èṣù. Èṣù Ọlọ́run fún nímọ̀ tó pọ̀, àmọ́ padà ṣègbéraga pẹ̀lú ìmọ̀ tí a fún. Ọlọ́run padà sọ́dẹ̀ ní ẹ̀kọ́. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ òun ni Firaun. Kí ni mo pè é? Tí gbogbo wa mọ̀ sí Farao. Ọlọ́run dá lọ́lá tó sí inú rẹ̀, ó padà ṣègbéraga pẹ̀lú ọlá tọ́lọ́run dá, ó padà tẹ̀rì sínú òkun pupa. Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀ òun ni Kárúnà. Kí ni mo pè é? Kárúnà. Ọlọ́run fún lówó tí ò sólówó orú ẹ̀ nígbà ẹ̀, àmọ́ padà ṣègbéraga, Ọlọ́run ní kó wọlẹ̀ títí tíjọ́ gbẹdẹ̀ àkàmọ́ fi tó. Ní tí mo fẹ́ yẹ ká ló ń bẹ̀ ni pé gbogbo ẹni tẹ́ bá ń rí ilé ayé yìí tí ń gapá, tó ń ṣe mótómótó, tó ń jọsẹ̀ mọ́lẹ̀ jìnjìn, tó ní kò sírú òun, ẹ jẹ́ ká mọ̀ pé onítọ̀hún ṣọ́ ó ń ṣetán àti parun. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a sọ síwájú, ìgbéraga ńkọ́, òun ló ń ṣíwájú parun. Ọlọ́run níjà parun.
Kí ni nǹkan tí ẹ̀ ń ṣe?
À ń kọ́ Islamic study ní ma.
Ṣé nǹkan tí wọ́n ní kí ẹ máa kọ́ àwọn ọmọ lọ́mọ nìyẹn? Ẹ̀kọ́ lẹ̀ ń kọ́ wọn àbí ẹ̀ ń kọ́ wọn bí wọ́n ṣe máa máa ṣe àbòsí? Bí wọ́n ṣe máa máa dìtẹ̀ àwọn tí wọ́n jẹ́ olórí wọn? Bí wọ́n ṣe máa máa wo àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ kó kó kó, àwọn tó ń gapá? Now tell me, àwọn wo ni wọ́n ń gapá níbí báyìí? Àwọn wo ni wọ́n ń tẹ̀lẹ̀ kó kó kó?
Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ni. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sì lọ̀rọ̀ Ọlọ́run, ibi tó bá ta bá ká lọ tún bẹ̀.
Hey, Mr. Man, get out of this class with impelling alacrity.
Sorry.
Now to you. I want you all to tell me one by one what you have learnt from this class.
Bàbá Aláàmù, bàbá Aláàmù.
Kẹ̀kẹ́ bàjẹ́.
Ẹ ra.
Àmọ́ rí ọ.
Ẹ gbọ́dọ̀ mọ́ rí mi.
Ṣé kò sí?
Ó sí o, kọ́dà bí ó sì sí àwọn ọmọ rí ẹ̀gán tún sọnù.
Ọ̀dà tó dé mi.
Kẹ́ yá mọ̀ pé ni ẹ rí mi, ẹ rí mi lásìkò yìí, ẹ sì ní sí ẹ ra. Ẹ ra. Ẹ pẹ̀lẹ́. Ẹ dákun bàbá Láàmù, ọ̀rọ̀ kan mo fẹ́ bi yín. Níjọ́ tẹ́ ẹ ti mọ̀ mí, tèmi náà sì ti mọ̀ yín. Ó di ẹ̀ mélòó tí mo wá dọ̀ yín tí mo wá sógun kárí?
Ògùn ká tí a jẹ́. Ògbógun ká wá sọ́dọ̀ èmi rí o. Ògùn sọ yìí ni wọ́n wá ń ṣe. Ẹ o ti wá rí tó sọ pé ọpọlọ àwọn akẹ́kọ̀ọ́ tó ń kọ́ ọpọlọ wọn dọ́ta kí n ṣògùn fún ọ tọpọlọ wọn fi tají.
Bẹ́ẹ̀ ni.
O tún ti wá rí tó ní kí n ṣe àtíkè ìfẹ́ fún ọ. Ipe àyà pírísípà rẹ̀ wọ̀n, o fẹ́ kó nífẹ̀ẹ́ rẹ̀.
Èyí ni ọ̀kọ̀ọ̀kọ̀ dá wà lálẹ́ láàrin mi àti yín. Ṣe láti ké tẹ ẹ sọ̀hún tẹ ẹ mẹ́nu léyìí ní ọ̀kọ̀ọ̀kọ̀ dájà láàrin mi àti yín. Tó láti ké tẹ ẹ ṣe fún mi gbà náà kò ṣiṣẹ́ yìí ní parọ́ fún yín, kò ṣiṣẹ́ o.
Ẹ ṣùgbọ́n òrùka tẹ̀lé mi ká lọ tí mo ṣe fún ọ. Ṣé bẹ́ẹ̀ yẹn ń ṣiṣẹ́ fún Mọ̀dínà?
Òrùka wo ni? Òrùka ẹsẹ̀ pẹ́pẹ́yẹ wo lẹ́gbẹ́ lé mi lọ́wọ́? Òrùka tẹ fún mi gbégbá tẹ́mi náà rọ́ọ̀lù Mọ̀dínà tán, mo tó mọ̀ pé Mọ̀dínà gangan fúnra rẹ̀ ọ̀yàn dì í. Òrùka wo ló ṣiṣẹ́? Kì í ṣe bọ́ yóò ká ló ṣiṣẹ́, Mọ̀dínà gangan flat, is very flat girl.
Ah, kẹ̀kẹ́ bàjẹ́, wàhálà rẹ̀ pọ̀. Ah, kò sí nǹkan tá a ṣe fún ọ tó tẹ́ lọ́rùn rè. Kí ló ti fẹ́ kí n wá ṣe fún ọ báyìí?
Ẹ ṣeun, ẹ jèrè. Ṣé wíwá tí mo wá kò sí nǹkan méjì tí mo bá wá, oògùn ká mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi o.
Nǹkan.
Oògùn ká mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi o.
Ta ló ṣe ọ́?
Ẹ arábìnrin kan ní kángára lóko rẹ̀ ń jẹ́. Àjọ wa ń bí iṣẹ́ ni ó gbógun tèmi níbi ogun ráàkì. Mo wá wò ó pé bẹ́ẹ̀ nìkan bàbá tèmi jẹ́ tí ń nàjú kalẹ̀ báyìí, ọbẹ̀ ta kémi kọ́kọ́ bá yí ẹ̀jẹ̀ náà. Èyí ló jẹ́ kí n wá bí pé bára alẹ́ ẹni bá lẹ́nu alẹ́sẹ̀ ni o. Ẹ mọ̀ sùn lọ bàbá láàmú ẹ̀ràn lọ o.
Ayé rẹ̀ ò ní ta o.
Àṣẹ o.
Sórí oògùn ká ba nǹkan jẹ́ òun ló rọrùn jù fún mi láti ṣe. Ẹ wo, dákun dúró, ń bọ̀.
Ọ̀dà ẹ má pẹ́, èyí ni ó rọrùn fún wọn. Tí kan lẹ́ẹ̀mọ̀ rí kíákíá. Ẹ̀yin ẹ pé kí wọ́n bá yín wóògùn ara ẹ̀ mọ oògùn kan téèyàn ò fi sórí wọn èrè bọ̀rọ̀ àmọ́ káwọn ìsídẹ́sẹ̀kẹsẹ̀ fún
Yóò délé gbọ́.
ẹ sí bàbá láwọn.
Párọ́gùn àbí kí ló ti pè é? Wo, gba kíní burúkú yìí. Ẹ̀hẹ́n, sórí báwọn.
Ẹ bó la ṣe lò.
Ẹ ò farabalẹ̀ kó gbọ́ mi. Sórí lílo rẹ̀ kò le rárá. Ṣùgbọ́n ògèdè burúkú tó pè sí yìí òun ló ṣe pàtàkì fún wọn láti mọ̀.
Ẹ kò burú.
Máa wí tẹ̀lé mi tí bá sì ń wí o.
Kò burú.
Ó ti yá o.
Ó ti yá o.
Kò tí ì yá bá òun.
Kò tí ì yá bá òun.
Ṣé ọ̀rẹ́ ọ?
Ṣé kọ̀ rí ọ?
Ṣé kìí ṣe pátẹ́gùn burúkú ti fẹ́ sí ọ bó ṣe ń bọ̀?
Ṣé kìí pátẹ́gùn burúkú ti fẹ́ sí ọ bó ṣe ń bọ̀?
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Àní kò tí ì yá.
Àní kò tí ì yá.
Ṣé kò mọ rí ọ báyìí?
Ṣé kò mọ rí ọ báyìí?
Kí ni ń ṣe gan náà?
Kí ni ń ṣe ọ gan náà?
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Kẹ̀kẹ́ bàjẹ́.
Ẹ a. Ẹ dó, ẹ dákun. Ṣé ó kọ́ mi tó ń bẹnu gbólóhùn kínní yìí ni?
Mo ṣe rí i pé o ti forí gbálẹ̀ kó tó máa bọ̀ ni.
Ee wo lè mo ṣe pé ta lọ́mọ tẹ́ lákẹ́ tó bọ́ ta. Èyí náà lẹ sọ wípé tẹ́ bá wí ni kí n máa wí. Ẹ̀yin tẹ́ gbélé lọ́ọ̀ lágbára.
Ṣé làákàrè wàá sọ fún ọ pé gbogbo tí mi sọ fún ọ kó gbáradì ni tẹ̀ wá máa lọ mi iṣẹ́ fún mọ́ ara rẹ ti pọ̀ jù wo wa tí kára kó wa kó rádaràda
Bàbá lágbà, ẹ wá, ẹ wá, ẹ má jẹ́ kí kánga bá tèmi jẹ́.
Rádaràda.
Níbo?
O tí kò ní àyìn àti ń pẹ́ dúdú fún ẹ, o tí ń pẹ́ dúdú.
Ẹ bí tẹ́ pé fún mi mò ń pè kí wàá ní tó burú nù yẹn o, ṣé kí n máa wò yín náà ni?
Àbí àmọ́ pẹ́ kàtà àní kò ti yá, olo ti yá, àní kò ti yá, oní kò ti yá.
Nígbà ló ti yá, ṣé kí n sọ pé kò tí ì yá ni? Ṣé kí mi sọ pé n tẹ́ bá sọ Kí wàá ní ṣé gèdè ni?
Sọ́fọ̀nù.
Ṣé gèdè ni?
Wo láyé láyé tí bá jẹ́ padà sẹ́ńbì.
Ẹ bí pé bàbá kí ni máa ṣe yín gan báyìí ná? Kí ni máa ṣe yín náà? Ògùn wọn náà lẹ́nu lọ. Ẹ mú àkàrà àwọn pé jáde, ẹ fi pupa lé, ẹ fi dúdú lé. Láì ṣe pé ọmọ Chelsea fẹ́ gbá bọ́ọ̀lù. Kí ni gbogbo òfò rán dáadáa yìí? Ah, ìbò tí mo gbé mo wojú kara wọn ẹ kò sí nǹkan kan nù ẹ, bó tiẹ̀ sọ̀sẹ̀ dúdú, bó ṣe bú, kò sí nǹkan kan nù ẹ, ẹ kàn gbé kara wọn, kí ni a fẹ́ lò?
Oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ fún tíṣà ilé ìbò tí wọ́n ṣe gbédè. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣe ìbò báyìí, oníkálukú wọ́n mọ̀ ọ̀rọ̀ dúra wọn báyìí. Wọ́n ti fi èbó, wọ́n ti fi sáǹsàn tíṣà méjì rí. Kẹ́ni.
Mo ti miss gan nìyẹn.
Mísì dànù tí mísì dànù. Ọjọ́ kan ni wọ́n kó gbogbo àwọn tíṣà sórí kínní assembly náà bá gbé kínní ìwé òǹgà báyìí náà bá bẹ̀rẹ̀ sí dárúkọ, bá ṣe ń dárúkọ bù fún ọ bẹ́ẹ̀ náà dá.
Ẹ kú iṣẹ́, ẹ kú àyọnusọ, ẹ kú ẹnu títì bọ̀lẹ̀.
Àmọ́ tẹnubọlẹ̀ nígbà tá ìṣẹ̀lẹ̀dẹ̀ ẹ̀ à ń ṣe fomitoro ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láàrin ara wa ni.
Tálẹ́lẹ̀.
Mrs Efe Tobore Nima, tíṣà náà ni àwọn náà ní sukù ìtẹ́lẹ̀ kó tó di pé wọ́n lọ bímọ. Wọ́n ti wá sábẹ́ amọ̀ tán nísìn, wọ́n fẹ́ wá rí sùn padà ní síléèwé èní gangan náà rí sùn padà.
You mean this lady now works in my school? Ló ń ráyè ẹjọ́ during school hours.
Your school? I don't understand.
Imagine the guts. Ẹ máa wá attitude tó fi ń bá mi sọ̀rọ̀. Ọ̀gá yín gan tó jẹ́ principal kò bá mi sọ̀rọ̀ in that manner. Àti pé subject wo ni ẹni tó ń búra báyìí nǹkan?
Ah, ta ló bóra? Ó jẹ́ kí n lọ mú picture ìgbà kékeré mi wá fún ẹ.
You're so rude, you know. You talk to me without respecting the hierarchical kilometer between our episodic intelligentsia. I would expect that this animadversion from you will put an irrefragable quietus to all your spewing and yawning Goebbelsian sputum.
Aláǹgbá mọ̀ ti kú.
Kí ló pa láǹgbá?
Èèbó yín ni, èèbó yín ló pa láǹgbá. Ẹ wò ó, yẹ kẹ́ ẹ ṣàkíyèsí látìgbà tẹ́ ẹ ti dé. Ẹ sá mọ̀ pé ẹ̀fọn ń bẹ ní gbogbo àwọn kíláàsì tẹ́lẹ̀. Ǹgbà tẹ́ ẹ dé, tẹ́ ẹ ké èbó dé, lẹ́ fi èbó òun lẹ́ fi pa gbogbo ẹ̀fọn tán láì ṣe fílìtì. Èyí ń tiẹ̀ da. Ẹ dákun, ẹ má fẹ́ èbó pààyàn o, ẹ má fẹ́ èbó já ejò lólú ẹ lórí ńjọ́ kan o. Mo tún fọ́ fún yín o.
Mrs. Efeto Bob, or what is your name?
Efe tó bòrè.
Report to my office with impelling alacrity.
Bẹ́ńbẹ́ tú wa gàgà, ohun tí kò lè kà.
No! No! Move!
Lọ́dọ̀ wọn. Ẹ dákun, ohun tó bá ṣàgbà ẹ̀dá lẹ̀dá fẹ́ mọ̀ o. Àmọ́ ṣó yẹ kẹ́dá máa mọ̀ yọ torí kò lè.
Ẹ wo, ẹ wo, ẹ wo, bóyá ká tẹ̀ jẹ́jẹ́ kó má bàa lé wa kúrò nínú school.
Ìgbà oníwàkú ò ní kú? Ṣé igi kan kárágàn ṣó lè dàgbò ṣe ni?
In fact, it is good. It is good. Principal allowance are all powerful. She have.
Subhanallah.
Ẹ wo, dandan náà kọ́ ni ká máa sọ òyìnbó nínú school yìí o. Dandan kọ́ o, torí gbogbo òyìnbó lórí burúkú tẹ̀ ń sọ, òun náà ló ń bá yé àwọn ọmọdé jẹ́ nínú school yìí o. Wọ́n ní yíyá alábàgbé sọ́lẹ̀ kékeré a máa gbé, a máa gorí ẹni.
Ẹ wo, ẹ wo, ẹ wo. Ṣé èmi mo wá ń ba ayé àwọn ọmọ jẹ́ ni? Àbẹ́yìn kọ́ ni ṣíṣà English ni.
Imagine a teacher like me brought out a cane to beat me. And the principal said it is okay. Ah! I no go gree. I no go gree.
We no go gree oh, we no go gree. We no go gree oh, we no go gree. We no go gree oh, we no go gree.
We no go gree oh, we no go gree.
We no go gree oh. Ah, kí ló dé?
Teacher everybody now.
Kọjáde wá bí. Kọjáde wá bí.
Principal ò sínú ọ́fíìsì, ó yá, ó dilé ẹ̀.
We no go gree oh, we no go gree. We no go gree oh, we no go gree. We no go gree oh, we no go gree. We no go gree oh, we no go gree.
We no go gree oh, we no go gree. Principal, we no go gree oh, we no go gree. We no go gree oh, we no go gree. We no go gree oh, we no go gree.
We no go gree oh, we no go gree.
We no go gree oh, we no go gree. We no go gree oh, we no go gree.
We no go gree oh, we no go gree. We no go gree oh, we no go gree. We no go gree oh, we no go gree.
Ah! Ogun ti dé o, ogun ti dé, ogun ti dé. Orí ẹ̀ burú ni, ó fẹ́ kó jẹ́ sápá mi lórí ni.
Ẹ ogun ni.
Wo, ogun kan ò lè jà kókó kù, ogun kan ìkọ́sà.
Ẹ wò, ẹ principal, ẹ sẹ́yìn wá jẹ́ bí òkun. Ẹ wò, ẹ tètè sọ fún ẹ pàrágà àbí kangara lólóhùn jẹ́ ni kókó kangara ẹ kó nu skul yìí o, ẹ bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ kí ni báwọn ṣíṣà ìlébi yẹn ni ebi lọ́kọ̀ wèrè wọn.
Ẹ principal, ẹ wò, kí sẹ́mo bàbá lọ́wọ́ mi òun ló jẹ́ kí sáré wá fara di yín o. Ẹ̀yin náà sábà pé mo tẹ̀ fẹ́ yàwó tuntun ni mo sì ṣe ń bá yín sọ̀rọ̀ ìdángẹ́bẹ̀lẹ́ o, ó ti wà nù oyún.
Ìyá ò tó yà lọ́mọdé ń pupa, tí ọwọ́ ìyá bá tẹ ọmọ alágídí dáadáa fúnra rẹ̀ ló máa bẹ̀bẹ̀. Ṣáwọn yẹn wọn ò tó já ara wọn jà ọlẹ́ òféèfé bílẹ̀ dá gbogbo wọn. Wàá ṣe kókó fún mi, wàá lọ́sìn, wàá bọ́ sí kọ̀rọ̀kọ̀, wàá gbégbó yẹn, wàá yin bí ẹ̀ẹ̀kan àbí méjì táwù táwù, wàá rí gbogbo ọmọ àpò wa.
Kò mọ̀ sí ọ̀tá kankan nínú ìbọn tó wà lọ́wọ́ tèmi.
Dúró, gbogbo ọ̀tá tíjọba rà sínú ìbọn fún ẹ, kí ló fi ṣe? Ṣé o ti ṣiṣẹ́ pàyànpàyàn ni àbí òyà olè níbọn?
Èmi mọ̀ ya olè níbọn. Ẹ̀yin náà ṣàgbọ́n pa reception tí ó wà ní ìlú nígbà tí gbogbo ìlú tán wá strike pátápátá, tí reception wa kọlu confusion fún mi, bí èmi ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀ǹtànù, iṣẹ́ ọdẹ, gbogbo ọta àbọ̀n tí ìjọba rà òkété ni mo fi gbogbo ẹ̀ pátán.
Wèrè ni ẹ́, you are a fool, in fact a blood fool pàápàá. Ah, you are kara, you are kangara. Wo wo wo, gbogbo òyìnbó tí kárágàn fi ń bú wa pátápátá, orí ẹ ló wà báyìí sí. Ah! Wọn yọ kọ lọ. Gbà lọ́wọ́ mi jáde. Tó lọ sínú store, lọ kó báńgà mẹ́ta nù àwọn ìta six lọ́wọ́ àwọn ọmọ yẹn, bọ́ sí kọ́nà àkókò yìí túwà túwà. Ó yẹ kí ẹ lè ṣiṣẹ́.
Correct ẹ̀ fún wọn.
We no go gree o, we no go gree. Principal, we no go gree o, we no go gree. We no go gree o, we no go gree. We no go gree o, we no go gree. We no go gree o, we no go gree. We no go gree o, we no go gree.
Olórí burúkú, olórí burúkú làwọn tíṣà yìí sá. Ẹ ti ya wèrè. Síbẹ̀ ẹ jáwé, ẹ ń pariwo "We no go gree o, we no go gree." Tẹ "We no go gree o, we no go gree." Tẹ ẹ já ewé dání nígbà tí wọ́n tó fẹ́ gbé òkú. Àṣẹ lè sáré báńkà ẹyọ kan, gbogbo wọn sì tún ká háì. Ọlọ ìyà ìyà báyìí òní ò jẹ́ tálíkà kú lu yìí. Kéèyàn má lè jàjàngbara fẹ́mi ara ẹ̀. Ẹ sì pera yín tíṣà. Ó tiẹ̀ tó eléyìí tó síwájú tó ṣe tán nígbà téèyàn fẹ́ rí òpó mọ́lẹ̀. Olókọ́ sáájú tí ṣe "We no go gree" tó kó sásọ black báńgà dún gbàù. Ó fèsì ọ̀nà eré ní wọ́n pàkó ẹ̀ lọ. Àáfà ṣé bóyá káfà tiẹ̀ fi yún mọ́ lọ́hùn kò fi mọ́ lọ́hùn o. Eré ni ló sọ níbi ẹja àrọ̀, ikùn wèrè dàbí kẹ́gì 50 litre. Ayé àwọn tíṣà yìí ò ní dá. Bàbá kúkúrú tìbí tó yẹ kó náà tó mọ jìjàngbara. Irú bí mo ṣe ju báńgà ká wá ṣe pé òun ló bá lé lórí tó dún gbàù láìsí Sangisa forest. Ẹ kí ni tó yẹ kí bàbá yìí mọ jàjàngbara? Èmi náà níkà ìdá tí mo ṣe fún wọn ọ̀dà báńgà ẹ̀yọ̀ kan tó bá jẹ́ pé mẹ́ta náà jẹ́ ńkọ́, ẹlòmíì ò mọ̀ yọ yọ wọ́n fọ́n dá. We no go gree o, we no go gree.
Ọ̀rọ̀ ẹ̀yin ọmọ ẹ̀ wá sú mi. Ẹ̀ ń jà ní ìsìn, àní kẹ́ ẹ sọ, kẹ́ ẹ bá wa sọ̀rọ̀, kẹ́ ẹ pé kí ló dé. Ẹ̀yin tó ẹ̀ bó ní pòwọ́lá kẹ́ ẹ máa sọ èbó sáá. Ẹ̀ tó àwa awítá ìwé tó ní tíṣà yìí ni ẹ máa sọ Yorùbá fún wa mọ́ nínú ilé.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀?
Ó ti ẹ̀ dá bá àbúrò mi. Ọ̀rọ̀ àwọn ọmọ ẹni.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ń jà ní làbá ni wọ́n rojọ́. Èèbó ni wọ́n ń fọ̀kùlà. Wọ́n ní torí pé sáà mọ́ àwọn ń bọ̀ pé à ń fẹ́ ṣe wáyẹ́kì o. Wọ́n ní ká má sọ Yorùbá mọ́.
Ẹ ìyẹn dà. Ẹ ṣebí nǹkan téèyàn bá kọ́ lákọ̀tún kọ́ báyìí, ó ló máa ń mọ̀yàn lára. Ẹ bẹ́ẹ̀ ni, àbí ṣé èèyàn ló sọ pé kẹ́tì ẹ̀ má gbọ́ tátàtà nínú òyìnbó ni? Ẹ̀yin ọmọ, kí ló ṣẹlẹ̀ jàre?
It is not you.
Ẹ, what happened?
This morning, as I was tranquilizing my BGBs in a dozier and sequestered encompassment, Tola emanated from oblivion limbo with her exasperating dominion, just to galvanize, to titillate and tivillate my congenial temperament.
Ẹ̀gbọ́n mi kéré.
Yìí sọ fún ẹ̀fọ́.
You lie. I was the first to private the amplitude you elicited was yours.
Your medulla gologomabia has an annoying cankerworm that is also a miasma of gullibility.
Me. You are a concubinized home erectors with bombastic lack of income and concord regiment.
You are a bovine miscreant, pesky critters.
Bombastic element, ogologo mabia mabalo.
Don't bed.
Boed.
Don't die.
Nico, you are not serious.
Kí náà sọ kalẹ̀?
You are bad examples. The students must not grow up to be like you. You are malodorous, odoriferous cankerworm to the sanity sanitia of the futuristic personnel. Ẹ̀yin ẹ̀ ń strike àbí? Ẹ̀ ń cause opera, commotion, conundrum. Ó yá, ẹ tẹ́wọ́ yín fún mi. Ẹ tẹ́wọ́ yín fún mi.
Irú àwọn student wo lélẹ̀?
Mr. Man.
Àwọn student wo ló yọ gọlọtọ gọlọtọ yìí? Ah, ah. Wọn ò tún wọ uniform.
A ò ṣe student o, teacher ni wá.
Irọ́ ni o.
Situation tí principal fi wá sí rèé o.
Lóòótọ́.
Mr. Kọlà sọ́hùn kọlà sẹ́kẹ̀. Kí ló gbé ẹ débi? Ṣọ́ ìgbà ẹ̀.
Èmi àbí àwọn ọmọ?
I am talking to you, Mr. Man. Kí ló gbé ẹ débi?
Ọ̀rọ̀ àwọn ọmọ yìí ló gbé mi wá síbí báyìí. Ẹ wọ́n ní tíṣà àwọn tuntun ló ń kọ́ àwọn ní òyìnbó tí wọ́n ń sọ, kò sẹ́ni tó gbọ́, wọn ò kò sẹ́ni tó mọ̀ nǹkan tí wọ́n ń sọ. Ẹ àwọn òyìnbó àdàmọ̀dì.
Shush! Nomenclature of Homo habilis. Garrulous imbecile. Báwo ni o ṣe fẹ́ gbọ́ òyìnbó Nígbà tó bá ní kẹ́ kàwé, òṣì lẹ máa máa ṣe kiri. Ṣé àwọn tí ẹ̀ ń bá gbélé rè? Lẹ́yìn tí èmi bá ti ṣe wàhálà kọ́ yín ní vocabulary developmental parapoism, ìyá wa lọ máa darapọ̀ mọ́ àwọn ignoramus ọ̀kọlà sóhùn yìí tí ò lè fi ìdí ìgò kan ó. I think it's high time we started a boarding facility in this school. Yes. Ká lè fi shield àwọn ọmọ yìí from irú àwọn òpònú òbí yìí. Yes. Kó tó lọ fi tí wọ́n kó bá àwọn ọmọ ọlọ́mọ.
Ṣé lóòótọ́? Ẹ well, orúkọ mi ni Lateef Ayalaja. And if it may interest you to know, I am the PA to the Commissioner of Education in this state.
Káwọ́ rẹ sókè ká dáadáa ká dáadáa.
Hello? Okay. Ẹ ti fẹ́ dé ibà? I'm here with the impostor, sir. Ẹ bẹ́ẹ̀ ni, Black Maria, ah, ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀. Okay.
Ẹnìkan gbé White Maria náà sí.
Ẹ jọ, ó dàbí pé mo gbọ́ tẹ́ sọ Black Maria.
Ah, bẹ́ẹ̀ ni, kọmíṣánná àtàwọn gòdògòdò wọn ò ní pẹ́ dé ibà, wọ́n ń gbé Black Maria gan bọ̀. Ah, ẹ̀yin méjèèjì, 10 minutes náà fi máa dájọ́ yín, ẹ̀wọ̀n lẹ́ máa kú sí.
Àwọn méjì kan o, mẹ́ta ni wọ́n, mẹ́ta. Principal náà máa ń pè é, ẹ bẹ́ẹ̀ máa ń parẹ́, abẹ́ máa ń parẹ́, ẹ̀yin kẹ́ ẹ gbà wọn.
Mr. Kẹ̀kẹ́ bàjẹ́, orí yín bàjẹ́ ni. Ẹ má bínú jàre, kọmíṣánná àbí honorable dẹ̀ ni. Ẹ wò ó, mi mọ̀ ń pa ẹ o, mi mọ̀ kọ́kọ́ ń pa ẹ. Mrs Cardigan àbí Karagan àti ẹ̀mọ́ tó jẹ́ gan báyìí ní gbogbo ẹ̀ báyìí ń sìn ẹ yàdrẹ́sà mi ló recommend ẹ̀ fún mi o.
Ó ń dìrì.
Ẹ wo, èmi máa jẹ́wọ́ o.
Jọ́sọ̀.
Mo gan ṣèparí WAEC mi. Mo ṣe èmi kò pass English. Ìgbà tí mo wá rí pé mi ò tí ì wọlé ìwé ló wá jẹ́ kí n máa wáṣẹ́ kiri. Ibi tí mo ti ń wáṣẹ́ náà ni mo ti pàdé Miss Karagan tó ṣẹ̀ṣẹ̀ deport láti Zimbabwe.
Àbí nǹkan ṣe é ni? Ta ni wọ́n deport láti Zimbabwe? South Africa.
Wọ́n ẹ̀fà. Ìgbà tí mo wá rí Miss Karagan ló wá sọ fún mi pé iṣẹ́ kan wà pé tí n bá cooperate dáadáa. Ó ní àwọn gbọ́ lọ́dọ̀ hairdresser tí woman kan lament ń pé ìjọba onípẹ́ ti school àwọn òun nítorí wọn ò pass English. Ó wá jẹ́ kí n lọ padà sọ́dọ̀ hairdresser yẹn pé mo mọ èèyàn kan wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti abroad, ó mọ English kọ́ dáadáa. But the truth is that Miss Karagan wọn kì í ṣe tíṣà. Hòtẹ́ẹ̀lì ló ti ń ṣiṣẹ́ ní Zimbabwe.
South Africa.
Ó sì pa àwọn South Africa, South Africa, Zimbabwe, ẹ̀jẹ̀ àwọn ọkọ̀ wà ní kí South Africa kan náà ní South kọ́ ló yàtọ̀ bẹ́ẹ̀ ni. Ara táwọn sọ fún yín rè o, ẹ dúró ní kí ló ní tó jẹ́ pé èdè Yorùbá ẹ̀ mú lọ́kùnkúndùn náà. Èèbó tó ní Gẹ̀ẹ́sì wọ́n mọ̀ mọ́ yọ okùn wàhálà kúrò lọ́wọ́ ara wa báyìí ni. Àwa wa mọ́kùn wàhálà wọn a tún lọ gbé wọ̀. Kí ló dé? Ẹ tí ẹ ká èdè Yorùbá kùn kankan, ẹ sọ dédé kankan tó dọ́ àlùbáríkà nù. Bẹ́ẹ̀ èdè tá a fi ń jẹun, tá a fi ń ṣe jẹ́jẹ́ ayé wa rè, orí yín ti burú, ẹ̀wọ̀n lẹ́ẹ̀kún sí. Ní gbèsè.
Commission to permission. Ẹ dákun, ẹ jẹ́ lọ gbébọn yín pa àwọn kíní dá. Àṣẹ ìṣe tíṣà.
Ẹ wọ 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 wá má wulẹ̀ gbé bọ̀ kankan. Kó o tó yìn wọ́n máa ń kọ́kọ́ ná wọn lóde náà.
Sọ náà Yorùbá ti ṣà ogun ní ogun yìí ni.
Karagan àbí kí wọ́n ti ń porúkọ rẹ̀. Níbo gan-an ló ti wá gbọ́ àwọn èèbó òṣì tó máa ń sọ ohun?
Ètò ìbéèrè ti pọ̀ jù.
Ẹjọ́ èmi náà kọ́, Patrick Ọbáyàgbọ́n ni àti bàbá wa Wọlé Ṣóyínká. Bí mo ṣe ń ka ìwé Professor Wọlé Ṣóyínká ni mo máa ń tẹ́tí sí gbogbo àwọn nǹkan tí Patrick Ọbáyàgbọ́n máa ń sọ. Mo wá record gbogbo ẹ̀, òun mo fi ń ṣakọ sí yín ní.
Orí ayé ẹ lóde. The essence of a good language is to communicate, not to bamboozle. Ìwọ wá lọ ka dictionary, ó wá fi acrobatic vocabulary ó fi ń bamboozle àwọn èèyàn. Òyìnbó tó ní èdè gan wọ́n ń sọ à ń gbọ́. Wọlé Ṣóyínká nìyẹn. Èdè ìjọsìn àlọ gbogbo nǹkan tó sọ lóyìnbó la gbọ́. Ẹ ìwọ wá ní èdè sọnù.
Ẹ̀rí gbẹ̀yìn bọ́n ti rí ẹ̀ o. Kódà ká máa parọ́ jẹun, kódà ká máa lálùmọ̀ kọ́rọ́ ìka tó jẹ́ nǹkan láyé òjàre. Bá lọ bá lọ, àbọ̀ wá bọ̀, àbọ̀ dẹ̀rẹ́ Sí jàre. Ẹ̀mí tàkìtì ọ́. Igi yàgà àga igi èbúté ìgbọ́rí ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ wá gbọ́. Èbó tí ń wọlé ẹ dákun ẹ dákun ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ má má dà wá lórí irú. Báwo lẹ ṣe fẹ́ ṣe ẹ dákun ẹ wá gbọ́. Bẹ́ẹ̀nbẹ́ẹ́ tú àgàgà ǹjẹ́ ẹ gbọ́ rí? Òyìnbó tó lè dání lórí irú tó lè wọlé ẹ̀rín tàkìtì o ẹ máa bá wa bọ̀ o ṣẹ́ǹbí ẹ máa bá wa bọ̀ o igi yàgà igi yàgà àga igi àga igi ìgbọ́rí ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ wá gbọ́ èbó tí ń wọlé ẹ dákun ẹ dákun ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ má má dà wá lórí irú. Ọ̀nà fún lọ́nà rú. Ọkùnrin tó ń sùn rárá fọkùnrin àfọ̀ṣẹ ló ń ṣe àti sòyìnbó kò máa yíyí ọjà rẹ̀. Kí la fẹ́ pẹ̀ yọ ẹbọ tí ń wọlé kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ ń lẹ̀ mọ́gìrì tìmọ̀tìmọ̀ o. Ẹ dákun ẹ má bá wa bọ̀ o ẹ̀rín tàkìtì o. Igi yàgà àga igi àga àga tẹ̀ gbọ́ rí ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ wá gbọ́. Èbó tí ń wọlé ẹ dákun ẹ dákun ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ má má dà wá lórí irú. Bẹ́ńbẹ́ tú wa gàgà wọ́n ká ń kórè ká èbó ṣáà ní o lọ́dọ̀ wọn. Ẹ dákun ohun tó bá ṣàgbà ẹ̀dá lẹ̀dá fẹ́ mọ̀ o. Àmọ́ ṣó yẹ kẹ́dá máa mọ̀ yọ torí kò yé mi o. Èbó wọn ó lè túlé ká. Igi yàgà igi yàgà